Ohun tí wọ́n gbìn ni wọ́n ń ká.
Pé ohun tí Prophet Marcus Tibetan gbìn ló ń ká.
Bẹ́ẹ̀ni, oyin tí mo sọ yìí ní agbára, ṣùgbọ́n bí Ọlọ́run bá rán yàn níṣẹ́, yẹn ń jẹ ni. Prophet Marcus Tibetan, àwọn ló ní Adébóyè ìránṣẹ́ èṣù ni, Bàbá Kúmúyì ìránṣẹ́ èṣù ni. Kò mi ò tí ì rí prophet láyé yìí tí pastor tí Prophet Tibetan sọ pé ọmọ Ọlọ́run ni. Sáwọn nìkan lọ́lọ́run pè ní. Wọ́n mọ̀ nínú wọn báyìí tán bá ń wọ́ wa pé àwọn gbowó lọ́wọ́ Tìmílẹ́yìn lóòótọ́. Tí wọ́n bá sì gbà, kí wọ́n dá padà. If not, ohun tó máa tẹ̀yìn ẹ̀ jáde, ó lè jẹ́ ohun tó yẹ wípé wọ́n á fi máa ṣẹ̀sín káàkiri ìgboro ayé.
Ṣé àsọtẹ́lẹ̀ wòlíì lélẹ̀ tẹ́ sọ gbẹ̀yìn ni àbí ẹ̀kan?
Àní àwọn wòlíì máa ṣẹ̀sín tí wọ́n bá ti dúró lórí ìlànà Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ ni. Ẹni àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní pè mí láti Georgia ni, láti Turkey ni, tó bẹ̀rẹ̀ sí ní sọ o àwọn ìtẹ̀yàn tí wọ́n lọ bá ìránṣẹ́ àwọn wòlíì tí pé àjàgà tó wà lórí wọn kọ́ bá wọn sọ èyí tí wọ́n dìlé wọn.